Ìgbà tí ìbò wá kù gẹ̀ǹgẹ́ nísìnyí báyìí, láti bí oṣù 2 àbí 3 sẹ́yìn nísìnyí, wọ́n wá ní àwọn ọmọ fáwọn kan ní 50 50,000 lóṣooṣù. Tẹ́lẹ̀ tẹ́ pé wọ́n fún ọ ní oṣù kìíní, oṣù kejì, oṣù tá a dìbò tán bá dìbò fún ọ tán báyìí, tá bá dìbò tán báyìí, kò ní pàfẹ́. Ní ìsìn báyìí nísìn, OYES náà tó bọ́ ta nísìn, wọ́n tó ní OYES kìíní kankan kẹ́ẹ́dàkùn OYES yìí wọ́n. Ìbéèrè tèmi ni pé OYES tẹ́ pé nígbà tá Arẹ́gbẹ́ ti parí ìjọba báyìí gbà ìjọba àjẹta, OYES náà ti parí ìjọba pẹ̀lú Arẹ́gbẹ́. Ẹ má gbàgbé pé wọ́n ti fún 10,000 2018 o, 10,000 lárí, kò sí àǹfààní kankan, àárín kankan mọ́ lẹ́yìn 10,000 yẹn. Lẹ́yìn títí ọ̀nà kan tí wọ́n ṣe fáwọn dé lọ́yà àtàndá náà ni lẹ́yìn 10,000. Ní ìsìn wọn ti wá dé ní ìsìn báyìí nísìn, wọ́n wá ní wọn fún 50,000. Inú àwọn ọmọ àwọn èèyàn tí wọ́n ń dùn, tí wọ́n ń rẹ́rìn, tí wọ́n ń fò, tí wọ́n ń jó jáde ní odò, 50,000 owó okòwò 50,000 tí wọ́n bá fún yàn ní ìsìn, ẹ dákun, kí ni èèrà, kí ni èjẹ, kí ni èmu tó lè lu ọ̀sẹ̀ kan lọ́wọ́ èèyàn? Ẹni tó bá níyàwó tó lọ́mọ bíi mẹ́ta àbí mẹ́rin lé sí, 50,000 sótó yín jẹun fọ́sẹ̀ kan. Ìjọba àjẹta, ìjọba Arẹ́gbẹ́, gbogbo àwọn àkànṣe tí Arẹ́gbẹ́ ń ṣe lọ nítorí sálẹ̀ mọ̀ ẹni tí ó jẹ́ ẹgbẹ́ wọn gangan, ẹni tó jẹ́ ẹgbẹ́ wọn gangan tó débẹ̀ ìjọba àná, gbogbo sẹ́tà Arẹ́gbẹ́ ṣe pàtì tí torí ìjọba kò sí ìjọba tó fẹ́ tó lè parí gbogbo sẹ́tà yányán. Ẹni tó bá tẹ̀lé náà ni ó ṣe kíni, yóò mọ̀ sí yòókù lọ tí ó parí ẹ̀. Wọn ò ṣe o, wọn ò ṣe o. Nígbà Adémọ́lá Adélékè débẹ̀ lọ́sẹ̀ wàá parí àwọn iṣẹ́ ìjọba, iṣẹ́ tíjọba àjẹta ń ṣe lọ́tọ̀ tí wọ́n parí, tí wọ́n láǹfààní àparí, tí wọ́n fi lérò ń gba pé ẹni tó tẹ̀lé àwọn tó jẹ́ ẹgbẹ́ àwọn gangan yóò parí ẹ̀. Ẹgbẹ́ wọn gangan parí ẹ̀ látàrí bóyá nínú bí ni o, bóyá lára ni o, bóyá kan ni o, wọn parí ẹ̀. Démọ́lá ọ̀sẹ̀ wàá parí tí èsì ẹgbẹ́ wọn, Démọ́lá ọ̀sẹ̀ wàá parí ẹ̀. Ẹ wá sọ fún mi nítorí kí n sọ lé ni pé bẹ́ẹ̀ bá lẹ gba bẹ́tà bẹ́tà 50,000 ní ìsìn, ẹ má jẹ́ tán jẹ ọ̀nà tí ẹ ń bá wá sí lọ láti odò ìdádẹ́kẹ́ ibi Démọ́lá ṣe déhùn, Démọ́lá náà ló lè parí ẹ̀. Wọn ò lè ṣe láyé, wọn ò lè bá wa ṣe. Ẹ wá sí owó tí wọ́n wá láwọn fún yín, káti wá pé wọ́n fún èèyàn 5,000, wọ́n fún wọn ní 50,000. Ẹ̀ mọ́ ìtọ́jẹ́ èèyàn 5,000 tí wọ́n bá fún wọn ní 50,000, yóò jẹ́ ₦250 million. Ẹ dákun, sí ₦250 million tí wọ́n wá pín fún yín só sí ọ̀nà láti post office dé Adẹ́kẹ́? Káti àpé wọ́n pín ₦250 million fún yín, ságbára rẹ̀ ká ọ̀nà tí Démọ́lá ṣe láti Odòrì dé post office báyìí? Ságbára rẹ̀ ká agbára 250 million sọ ká ọ̀nà mẹ́jọ àbí méje tí Démọ́lá ṣe fún àyàtọ̀ fún ọ̀nà abala méjì tó ṣe fún àwò? Ẹ jẹ́ àṣẹ làákàyọ̀, ẹ jẹ́ àrònú. Èmi ò ní ẹ má gbowó. Tí wọ́n bá fún yín lówó, ẹ gbà, ogún yín ni, ẹ̀tọ́ yín ni, torí tẹ̀ ń ra owó, tẹ̀ ń ra nǹkan níbi ọdún 4 5 sẹ́yìn, nǹkan lè ra nísìn, ara yín náà ni ẹ̀ ti ń gbà, ara wa ni ẹ̀ ti ń gbà. Tí wọ́n bá ti fún yín, ẹni tó bá lẹ́rìí ọkàn, tó bá lẹ́rìí ọkàn, tó mọ̀ pé wọ́n bọ̀ lọ́n dáadáa, tó fẹ́ bọ́ lọ́n dáadáa, inú mi rò pé olùdíje tó sọ̀rọ̀ wọ́n ní ìjọba àlìjẹ́ náà làwọn fẹ́ ṣe. Ìjọba àlìjẹ́ náà, èwo la àti ìrírí tẹ́yìn kan wà, èwo la àti ìrírí? Tẹ́ bá ẹ ti ẹ lọ́mọ, tẹ́ bá gba 50,000, tẹ́ bá ti gbà 50,000 náà lẹ́gbàá, kò sí yàn kan tẹ́ rí tọdún 4 èpè. Àyàfi kí ká dìbò wa fún Démọ́lá Adélékè kó ṣe sáà kejì. Ẹ sì má jẹ́ ntàn jẹ, ó le gan o. Ogun tí wọ́n gbé Démọ́lá Adélékè ó lé pọ̀ o. Owó ìjọba ìbílẹ̀, kò sẹ́ni tí ó mọ̀ pé náà làwọn gómìnà ní wọ́n máa kó mọ́ra tí wọ́n fi máa rí nǹkan gidi ṣe dáadáa. Bó ṣe wá le tó, tí wọ́n tó wá hòjú owó tí wọn ò fún Démọ́lá, ẹ̀ tó wá wò nǹkan tó kún ṣe. Ẹ wá wò kó wá jẹ́ pé owó ìjọba ìbílẹ̀ ìbọ́ sí lọ́wọ́, ẹ wò nǹkan tí wọ́n bá ṣe, bóyá gbogbo Ọ̀ṣun ọba ti fẹ́ dàbí ìlú òyìnbó. Ó Démọ́lá gbìyànjú, ẹ ní ẹ wò sẹ́ni ribiribi ìlà gbogbo ẹ̀, ẹ ní ẹ wò kódà gbogbo àwọn tó ti lẹ́nu nínú ìjọba tí wọ́n ti ṣèjọba rí, ọmọ ọba gbogbo bẹ̀. Ẹ wo Ilé-Ifẹ̀, ẹ wo Òṣogbo, ẹ wo Òwò, ẹ wo Ìlá, ẹ wo Iléṣà, ẹ wo àwọn ìlú bá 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 lọ, kò sílùú tí wọ́n fẹ́ tọ́ọ̀chì. Ó lè mọ́ ti tó ń tẹ lérò, ṣùgbọ́n ẹ jẹ́ àjọ gbé sí ara wa. Ẹ wá dúró owó tí wọ́n hòdì tí wọ́n ò release fún. Ká wá pín owó yìí sí, ká wá yọ owó yìí, ká yọ 15 15 billion naira, ká pín sọ́nà 15 times 30 ló lọ́jẹ́. Ẹ jẹ́ á pín 15 times 30, kí gómìnà wa kọ́wọ́ gómìnà wa tẹ owó yìí, 15 15 billion lọ́nà 30, kọ́wọ́ gómìnà wa tẹ owó yìí, kọ́ wá 15 billion kó fi ṣe project sí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Ẹ wo bí àwọn ìlú wọn ṣe rí. Ìbò owó ìjọba ìbílẹ̀ náà ni gbogbo aṣọ yẹ̀sì àsìn kankan ní owó ìjọba ìbílẹ̀ náà ni ó yé gbogbo èèyàn. Owó ìjọba ìbílẹ̀ ọ̀nà ẹ̀sìn ẹ̀ wá kó lẹ̀. Asáfẹ́ gbàjọba, asáfẹ́ gbàjọba, asáfẹ́ gbà ní tẹ́ ẹ ṣe lọ, tí ẹ ṣe lọ, kí la rí bọ́ àríyàn kan ń bọ̀ bẹ̀ nígbà tẹ́ owó ìjọba ìbílẹ̀ gan ti ń bọ́ sí yín lọ́wọ́. Àríyàn kan ń bọ̀ ọdún 4 gbáko, gbogbo ẹ̀ lọ náà ni nígbà tàtẹ́gùn bá fẹ́ lù bọ̀ kọjá lórí àpáta, bá fẹ́ lù bọ̀ dànù lórí àpáta. Ẹ̀yin wọn pínlẹ̀ Ọ̀ṣun, ìmọ̀ràn tèmi ni ó yóò lé tòótọ́, ṣùgbọ́n àwa aráàlú, àwa la lè dúró ti Démọ́lá Adélékè tá a dìbò fún tí ó sì wọlé. 2014, Arẹ́gbẹ́ náà second term ẹ̀ bó ṣe lè náà nù. Tàrẹ́gbẹ́ bó ṣe wá le tó, wọn ọmọ yìnbọn máa àwọn ọmọ sọ̀tà, àwọn tọ́ọ̀gì ọmọ yìnbọn káàkiri báyìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọn kó dáta, wọn ò sì fọwọ́ kẹ́ni kankan, wọn ò dà yẹn láàmú, wọn ò ṣèyàn léṣe. Síbẹ̀síbẹ̀ àwọn èèyàn di wọ́n dìbò wọn fún Arẹ́gbẹ́ ńgbà náà, wọ́n sì Arẹ́gbẹ́ sì wọlé. Ẹ dákun, ẹ̀yin wa, ẹ jẹ́ á bọ́ta ní ọjọ́ 15 oṣù kẹjọ ká lọ dìbò wa fún Démọ́lá Adélékè. Démọ́lá kọ́ lẹ́ẹ̀bà lórí ìwé ìdìbò, ẹgbẹ́ Accord lẹ́ẹ̀bà ń bẹ, ẹgbẹ́ alátàǹpàkò lẹ́ẹ̀bà ń bẹ, òkè téńté ló sì wà number one. Ẹ mọ̀ wulẹ̀ wá káàkiri, ẹ kàn gbọ́ wọlé, ẹ tẹ̀ báyìí. Torí tó wà nílẹ̀ yẹn, ẹlòmíràn pé yẹn ó ti gbowó, tó bá ní mo gbowó, òsì tó kàn mí sọ̀rọ̀ ayé tiẹ̀ nu, ìwọ náà lọ gbòsì lọ gbàyà. Torí tó wà nílẹ̀ yìí nísìn, ẹni tó fojú hàn ní ìlú tí ń dàgbàsókè, kíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kó sì, ìpínlẹ̀ Ọ̀ṣun sì dàgbàsókè, kó ga, kó máa tẹ̀síwájú, ojúṣe gbogbo wa. Nítorí pé ìpínlẹ̀ Ọ̀ṣun bá da, tí ìlú ẹnìkọ̀ọ̀kan bá da, gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n lọ sọ̀kadà lẹ́kọ̀ọ́, tí wọ́n sọ̀kadà ń bàfò, tí wọ́n dààmú kí, tí wọ́n lọ pọ́tá, tí wọ́n lọ kankan, tí wọ́n wáṣẹ́ kí, tí wọ́n rìn mú káàkiri, tí wọ́n sun abẹ́ bíríjì káàkiri lòlù, tí wọ́n fi lé wọn lẹ̀, tí wọ́n fi lu wọn, tí wọ́n ti nílé tí wọ́n sùn lẹ̀, tí wọ́n lọ sun abẹ́ bíríjì látàrí pé kò sọ̀rọ̀ ajé, wọ́n padà wálé.
Tí ìpínlẹ̀ Ọ̀ṣun bá da, tí ìlú ẹnìkọ̀ọ̀kan ẹ wo bó ṣe rí nìsín, ibi wọn ti ń talẹ̀ ní 3 million, 2 million tẹ́lẹ̀, ilẹ̀ di 20 million, 30 million lẹ́ẹ̀kan náà. Mo ti gbọ́ pé wọ́n talẹ̀ kan, wọ́n talẹ̀ ibìkan ní ₦80 million nínú Ìwó. Kí nínú Ìwó? Kí ló fà? Látàrí ìdàgbàsókè tó bá Ìwó látara ọ̀nà alábala méjì gómìnà Adémọ́lá Adeleke ṣe fún wa ní gbogbo àwọn kan yẹn fi ṣẹlẹ̀. Ẹnìkan wà lóhùn fún 50,000, wọ́n wà gba 50,000, ọkàn yóò wà balẹ̀. Ìwọ́n tó bá gba 50,000, gbà sára lásán lọ tẹ̀ka rẹ fún Démọ́lá Adeleke. Èmi ò wá lè sọ àwọn kan o tí wọ́n ti lọ fìgbésí ayé wọn ṣépè torí 50,000 tí wọ́n gbà o, tí wọ́n fìgbésí ayé wọn ṣépè o, ìyẹn lè sọ àwọn kan o. Àwọn eléhùn àyè àwọn eléhùn ọ̀tọ̀ ni o. A sì lè sọ àwọn olóṣèlú pẹ́pẹ́ rí ọkàn wọn ti kún tiwọn látàrí tí wọ́n jẹ. Àlẹ́ lómi sọ pé Démọ́lá Adeleke bọ́ bá da ọ̀nà wọnú ilé àwọn báyìí, òun ò ní dìbò fún. Àwọn gangan ò so yes. Ó ṣá jẹ́ pé ní ìsìn ní tó yẹ kí gómìnà Adémọ́lá Adeleke kó fi ṣàǹfààní kí ìlú ọ̀dà kọ́mọ bí ó ṣe lo nǹkan rẹ̀ náà ni ó yes kan bọ́ta. Àwọn yes àwọn akóbọ̀tà ní ìṣẹ́ bá ń bèèrè lọ́wọ́ pé ibo làwọn yes ti ń ṣiṣẹ́, ilẹ̀ ibo ní ń gbá. Ilẹ̀ bá wọn pé àbòsí tó tóbi ń bẹ nínú ayé o, àbòsí ń bẹ nínú ayé o. Ilẹ̀ ibo ló yes ń gbá ìkànnì ìtọ́ wá tẹ̀ 50,000 50,000 wá fún yín nísìn. Ẹ ó dàbẹ̀ ni pé àsìkò òbò, ọpọlọ àwa tá a jẹ́ aráàlú, ọpọlọ wa ìfẹ́ ṣiṣẹ́, àbí kó jẹ́ pé àwọn olóṣèlú kan máa ń fẹ́ àwọn kankan sínú ìlú tí máa ń kó làákàyè aráàlú lọ. Ìdí rẹ̀ o, ìsọpá ní làákàyè, má bínú o. Torí Yorùbá bọ̀ wọ́n ní bí èèyàn bá délé ọkọ méjì wò, èyí mọ̀ ń tọ́sán. Ẹ dákun, lórí ọ̀rọ̀ ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, àti délé ọkọ méjì wò, kódà àti dán mẹ́ta wò, àti mọ̀ ń tọ́sán méjèèjì. Kí la fẹ́ lò ní pé tá a bá gbàgbé ní ọdún 2018, nígbà tá a fẹ́ dìbò nígbà náà, tẹ́ bá gbàgbé, wọ́n gbé ètò kan wá ń gbà náà, ètò wọn pè ní Trader Money. Tẹ́ bá gbàgbé gbogbo ẹ̀, tẹ́ bá wọn gbà náà, tẹ́ bá gbàgbé Trader Money, Trader Money, wọ́n ṣe ní 10,000, ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá. Kódà ọ̀nà tí wọ́n gbà ṣe fún ọrọ̀rùn gbà náà, wọ́n bá ti phone number yín lẹ̀, tẹ́ bá ti register phone number yín, ẹ kàn lọ bẹ́ ẹgbẹ̀rún mẹ́wàá ní táwọn kan tiẹ̀ tó fi ṣe business gbà náà, táwọn yọ ń bẹ̀, wọ́n fún yàn 9,000, wọ́n yọ 1,000 tiẹ̀ ń gbà náà. Ọlọ́fà nínú wa dùn gbà náà pé ah, kíní kan igbá wo, àṣẹ ẹ̀tàn lásán ni. Kí ló dé? Kí la dìbò tán gbà náà? Bọ́sẹ̀ wá fún wa 10,000 yín gbà náà, nínú wa ti dùn pé ah, kíní kan ìjọba ó ṣe dáadáa. Àmọ́ pé ẹ̀tàn lásán lẹ́gbẹ̀rún mẹ́wàá yẹn. Kódà ńgbà náà, gbogbo ìtàn ní ìyàwó ẹnìkan wá, kíní kan wá, ìgbà wo wá ní ẹ̀sìn ẹ̀, wọ́n gbé ságbólé alága kíní gbé fún tìgbà náà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè ìgbà náà, Professor Yẹmí Ọ̀ṣínbàjò, àwọn ní wọ́n wá ń gbà náà tí wọ́n wá launch kíní yẹn ní Ìwó ń bí báyìí, nípínlẹ̀ Ọ̀ṣun ní Ìwó. Owó wọn sì à ń gbà náà, ṣùgbọ́n lẹ́yìn 10,000 yẹn, ǹjẹ́ láàárín yẹn kan ní Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun gan sáàrin yẹn kan, ẹgbẹ̀rún 10 tá a rí náà nù. Àfìgbà tí ìjọba àná, ìjọba tó kó gbálí, ìjọba wọn ṣe ní wọ́n ṣe ọ̀nà lọ́ọ̀yà Àtàndá sí Tèmídire. Nígbà tí wọ́n sì dìbò tí wọ́n wọlé gan ní wọ́n tó ṣe ọ̀nà kọ́mọ́dá gbàgbé pé wọn ò ní ṣe nǹkan pé wọn ò ní nípa kan wò ló jẹ́ pé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn wò lónìí, wọn ò ní nǹkan tán lè fi polongo ìdìbò fún wa ní Ìwó. Wọn ò ní pàápàá pàápàá, wọn ò ní pàápàá ní pàápàá, wọn ò ní kankan ní wọ́n fi lè ṣe polongo ìdìbò pé n ta ṣe fún n ta ṣe fún lẹ́yìn ọ̀nà kan. Àfi tí wọ́n bá máa sọ pé ọ̀nà Démọ́lá ṣe ó bùjẹ́ lẹ́gbẹ̀ẹ́ nìkan nìkan ìgbà wo ẹni wọ́n sọ nǹkan tí wọ́n ṣe fún àwọn. Nítorí wọ́n ṣe alẹ́ mọ́ ní ìsìn ni pé Démọ́lá Adélékè ó tún wá padà dìbò 2022, ó dìbò, ó sì wọlé. Bàbá yìí ó wá ṣe kọjá ní táwọn èèyàn lérò, pápá jùlọ tèmi gan lérò, ó ṣe kọjá rẹ̀. Bó ṣe jẹ́ wípé owó ìjọba àbílẹ̀, owó local government allocation, wọ́n tún hold ẹ̀, wọn ò kó fún, wọn ò fún ìdìbò àti sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tó wọn tí máa yìí ṣe. Ìgbà tí ìjọba tó kó gbálé wà ń bẹ̀, wọ́n ń gbowó owó local government, ọ̀dọ̀ wọn ní dé sí torí wọn ò dìbò. Láti yẹ ayé CB, láti gba CB ti kúrò nínú alága ìjọba àbílẹ̀, láti dìbò alága, láti dìbò chairman àti councillor kan nípínlẹ̀ Ọ̀ṣun, láti dì kẹ́yìn. Arẹ́gbẹ́gun òdì ní ẹnìkan fi lo ọdún 5 gbà náà, ẹnìkan alága fìdíhẹ́, kálága fìdíhẹ́ lọ ọdún 5, ẹnìkejì náà tó lọ ọdún 5.